Ẹ wólẹ̀ fọba ológo jùlọ, ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Aláàbò wa ní àtẹ́ni ìgbà ní òǹgbẹ́nu ògo ẹ̀ lẹ́rù ní ìyìn. Ẹ̀ṣọ́ ti parẹ́, ẹ̀ṣọ́ torí rẹ̀ mọ́lẹ̀ lásọ rẹ̀, gọ̀bí rẹ̀ ọ̀run ara tí ń sàn ní kẹ̀kẹ́ bínú rẹ̀ jẹ́. Ipa ọ̀nà rẹ̀ ni a kò sì lè mọ̀, ẹnu a lè sọ tí ìtọ́jú rẹ̀ nínú afẹ́fẹ́, nínú ìmọ́lẹ̀. Ìtọ́jú rẹ̀ wà nínú odò tí ń sàn, ó sì wà nínú ìrì àtòjò. Àwa erùpẹ̀, àwa láìlera, wọ́n la gbẹ́kẹ̀lé, ó kì yóò dání. Àánú rẹ̀ rọrùn ó sì lè dé òpin. Ẹlẹ́dàá aláàbò Olúwa wa ní àárọ̀ yìí, Olúwa, a wí pé ẹ ṣé, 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 a wí pé ẹ ṣé. Olórí ìjọ tọ̀run, olórí ogun ọ̀run, olórí ayé, ògo ni forúkọ ẹ. Jésù Kristi, gba ọpẹ́ kó gba ìyìn wa. Ìwọ la ó máa yìn, ìwọ la máa dúpẹ́, ìwọ la máa gbéga lórúkọ Jésù Olúwa wa. Àmín. A kí wa níbi gbogbo tí a wà lórúkọ Jésù tí a ti ń gbọ́ ọ̀rọ̀ yìí. Ayọ̀ Ọlọ́run, ìbùkún Ọlọ́run, ìlera pípé, àlàáfíà, ẹ̀kúnrẹ́rẹ́ ìsinmi àti ìfọ̀kànbalẹ̀ kó máa jẹ́ tiyín ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní là ń rí nínú ìwé Sáàmù orí 144, Psalm 134, ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3. Ó kà báyìí wípé ẹ kíyèsí, ẹ fi ìbùkún fún Olúwa, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Olúwa tí ń dúró ní ilé Olúwa ní òru. Ẹ gbé ọwọ́ yín sókè sí ibi mímọ́, kí ẹ sì fi ìbùkún fún Olúwa. Olúwa tí ó dá ọ̀run òun ayé, kí ó bùsí fún ọ láti Síónì wá. Ó ti dára fún wa. Ẹ jẹ́ kí n tán kà lẹ́ẹ̀kan sí i. Ó ní ẹ kíyèsí, ẹ fi ìbùkún fún Olúwa, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Olúwa tí ń dúró ní ilé Olúwa ní òru. Ẹ gbé ọwọ́ yín sókè sí ibi mímọ́, kí ẹ sì fi ìbùkún fún Olúwa. Olúwa tí ó dá ọ̀run òun ayé, kí ó bùsí fún ọ láti Síónì wá. Àmín. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run lórúkọ Jésù. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa ní èní, ó ní ìpè láti máa fi ìbùkún fún Ọlọ́run. Ǹjẹ́ ẹ mọ̀ pé ó yẹ ká máa fi ìbùkún fún Ọlọ́run? Fífi ìbùkún fún Ọlọ́run ó yàtọ̀ sí kí fífi ọpẹ́ fún Ọlọ́run, fífi ọpẹ́ fún Ọlọ́run. Fífi ìbùkún fún Ọlọ́run ó ṣe pàtàkì pàtàkì, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa la ò mọ̀, a ò nítorí pé a ò mọ ìtumọ̀ rẹ̀. Ìgbà mìíràn a sì máa ń dà á pọ̀ mọ́ra wọn. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, èyí ni yóò mú ká gbé kókó ọ̀rọ̀ yìí ní abẹ́ ìpele mẹ́ta. Ìpele àkọ́kọ́, ó ní àlàyé tó fi yàtọ̀ sí fífi ìbùkún fún Ọlọ́run àti fífi ọpẹ́ fún Ọlọ́run. Abala ìkejì, ó ní àmúyẹ fún irú àwọn tí yóò lè fi ìbùkún fún Ọlọ́run. Abala ìkẹta ní àǹfààní látara fífi ìbùkún fún Ọlọ́run. Ó ti dára fún yín. Ní abala àkọ́kọ́, abala ìpele àkọ́kọ́, àlàyé tó fi yàtọ̀ sí fífi ìbùkún fún Ọlọ́run àti fífi ọpẹ́ fún Ọlọ́run. Dádì àti mọ́mì, àwọn nǹkan a gbọ́dọ̀ lóye Ọlọ́run bá láti sìn dáadáa, òye rẹ̀ gbọ́dọ̀ yé wa. Tá a bá sọ wípé ká ẹ fi ìbùkún fún Ọlọ́run, ibi báyìí wọ́n ti pè, ó ní kíyèsí, ẹ fi ìbùkún fún Olúwa, gbogbo ẹ̀yin ìránṣẹ́ rẹ̀, gbogbo wa ní ìránṣẹ́ rẹ̀, kò sí ìránṣẹ́ Èṣù. Ọlọ́run fẹ́ kí gbogbo wa kó máa fi ìbùkún fún. Kí wọ́n ń pè ní fífi ìbùkún fún Ọlọ́run? Fífi ìbùkún fún Ọlọ́run, ó ní bí yíyìn Ọlọ́run, gbígbé Ọlọ́run ga. Ẹ gbọ́, ó sì dúró lórí nítorí ntọ́lọ́ ń jẹ́. Yíyìn Ọlọ́run nítorí pé ká fi ìbùkún fún nítorí pé òun lọ́lọ́run. Ká fi ìbùkún fún nítorí n tó jẹ́, torí mímọ́ rẹ̀, torí títóbi ẹ̀, torí pípé rẹ̀, torí agbára ẹ̀, torí ìmọ̀ rẹ̀.
Torí ọgbọ́n rẹ̀, torí òye rẹ̀. Ntí fífi ìbùkún fún Ọlọ́run dúró lé lórí nìyẹn. Torí ntí Ọlọ́run jẹ́ la fi máa ń fi ìbùkún fún Ọlọ́run. A ó sì ní agbára gan nígbà tí a bá sọ pé à ń fi ìbùkún fún Ọlọ́run pé Ọlọ́run, Ọlọ́run, torí pé ẹ̀yin ni Ọlọ́run, mo fi ìbùkún fún yín, mo fi ògo fún yín, mo fi ìyìn fún yín. Pé nítorí mímọ́ yín, torí títóbi yín, torí agbára yín, torí gíga yín, mo fi ìbùkún fún Ọlọ́run. Tí a ń pè ní fífi ìbùkún fún Ọlọ́run nìyẹn. Tá a bá wá sọ pé ọpẹ́, fífi ọpẹ́ fún Ọlọ́run, ìyẹn ní í ṣe pẹ̀lú ntọ́lọ́ ń ṣe, ntọ́lọ́ ń ṣe fún wa. Ó yàtọ̀ sí n tó jẹ́, n tó ṣe fún wa. Nǹkan tọ́lọ̀ pé Olúwa mo gbé ọ ga, Olúwa mo fọpẹ́ fún ọ fún bó o ti ṣe ṣe báyìí, àánú rẹ tó ṣe fún mi, Ọlọ́run mo fọpẹ́ fún ọ, Ọlọ́run mo fọpẹ́ fún ọ, Ọlọ́run mo mú ọpẹ́ wá, Olúwa tẹ́wọ́ gbọpẹ́ mi. Ìyàtọ̀ tó ń bẹ níbẹ̀ nìyẹn. Ó ti dára fún wa lórúkọ Jésù. Mo bọ́ sí abala kejì. Èyí ni àmúyẹ fún irú àwọn tí yóò lè fi ìbùkún fún Ọlọ́run. Láti fi ìbùkún fún Ọlọ́run tí mo lóga yìí, láti yin Ọlọ́run, láti gbé Ọlọ́run ga nítorí tó jẹ́ yìí. Ẹ gbọ́, ó ní ẹ gbé ọwọ́ yín sókè síbi mímọ́, kí ẹ sì fi ìbùkún fún Olúwa. Ẹ pé àwọn tí ó fi ìbùkún fún Ọlọ́run bí èyí, wọ́n gbọ́dọ̀ jí tí wọ́n ó fi ìbùkún fún, tí wọ́n gbọ́wọ́ sókè síbi mímọ́. Àwọn náà gbọ́dọ̀ jẹ́ ni mímọ́. Láti jẹ́ ni mímọ́ yìí kì í sì ṣe pé ọ̀rọ̀ pa à ń fomi fọra tàbá à ń wọṣọ funfun, ó yàtọ̀ sí ìmọ́tótó. Ìyẹn ni pé èèyàn gbọ́dọ̀ jẹ́ ní ìgbàlà, èèyàn gbọ́dọ̀ ní ìsọdi mímọ́ inú kí nítorí wípé àwọn ènìyàn tá a sọ di mímọ́ ní ìsìn Ọlọ́run mímọ́ lọ́nà mímọ́ pẹ̀lú èrò mímọ́. Kò ṣeé ṣe fún ẹni tí ò tí ì nira padà tá a sọ di mímọ́ láti sin Ọlọ́run mímọ́. Kò ṣeé ṣe. Nítorí náà ni ìwé Sáàmù yẹn fi sọ wípé ó ní ta ni yóò gorí òkè Olúwa? Èdè míì ni wípé ta ni yóò sìn, ta ni yóò fi ìbùkún fún? Ó ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Èèyàn ò sì lè ní ọwọ́ mímọ́ àtàyà funfun láì kọ́ nígbàlà. Lẹ́yìn ìgbàlà, ìsọdi mímọ́ ni máa ń ràn yàn lọ́wọ́ láti ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Nítorí náà kì í ṣe gbogbo èèyàn ló lè fi ìbùkún fún Ọlọ́run. Béèyàn ò bá ní àmúyẹ ìgbàlà, ìsọdi mímọ́, èèyàn ò lè fi ìbùkún fún Ọlọ́run. Nítorí náà lórúkọ Jésù lónìí, Ọlọ́run yóò yọ̀ǹda oore ọ̀fẹ́ rẹ̀ fún yín láti lè ṣe eléyìí. Àwọn tí ò tí ì ní àmúyẹ yìí, oore ọ̀fẹ́ láti ní àmúyẹ yìí, bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ yìí, Ọlọ́run ó fi fún yín. Mo bọ́ sí abẹ́ ìpele kẹta. Èyí ni àǹfààní látara fífi ìbùkún fún Ọlọ́run, fífi ìbùkún fún Olúwa. Ẹ gbọ́, ó ní Olúwa ni ó dọ̀, ẹsẹ̀ ìkẹta, Olúwa ni ó dọ̀ ọ̀run ayé, kí ó bù sí fún ọ láti Síónì wá. Nígbà tí a bá ń fi ìbùkún fún Ọlọ́run, àwọn nǹkan tí a ò béèrè láti òkè mímọ́, láti bí mímọ́ Ọlọ́run, Ọlọ́run ó bẹ̀rẹ̀ sí darí rẹ̀ sí wa, yóò bẹ̀rẹ̀ sí fi lé a lọ́wọ́. Ó ní kí Ọlọ́run kó bùkún fún ọ láti Síónì. Kì í ṣe Síónì tara, ìyẹn láti bí mímọ́ rẹ̀ lọ́run, láti orí ìtẹ́ ọ̀run wá, àánú tó ga, ojúrere tó ga, ayọ̀ tó ga, ẹ̀mí gígùn tó ga, àlàáfíà tó ga, ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Ó mà haraba ó rìbùà. Ó Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí í fi fún wa, yóò bẹ̀rẹ̀ sí í túlé wa lórí, yóò bẹ̀rẹ̀ sí í dàlú wa, yóò bẹ̀rẹ̀ sí í fi bá wa ṣe nígbà tí a bá bẹ̀rẹ̀ sí í fi ìbùkún fún Olúwa. Ẹ jẹ́ kí n gbàdúrà fún yín kí ẹ sì máa ṣe àmín níbi tí ẹ bá wà pé ní orúkọ Jésù, ẹ̀mí tí fi ìbùkún fún Ọlọ́run kò wọnú ayé yín. Lẹ́yìn ọba tí ní àmúyẹ rẹ̀, oore ọ̀fẹ́ láti gbàgbọ́, láti fi ayé yín fún Olúwa, oore ọ̀fẹ́ láti pòǹgbẹ fún ìsọdimọ́ kò wọnú ayé yín. Bí ẹ ti ń ṣe léyìí àtàwọn tó ti ṣe, ẹ̀mí tí fi ìbùkún fún Ọlọ́run nígbà gbogbo, ẹ̀mí tí yin Ọlọ́run, tí gbé Ọlọ́run ga lórúkọ Jésù kó wọnú ayé yín lọ. Ẹ̀mí tí yin Ọlọ́run torí ipò ní Ọlọ́run, ẹ̀mí tí yin Ọlọ́run torí pé kì í ṣèyàn, ẹ̀mí tí yin Ọlọ́run torí mímọ́ rẹ̀, torí títóbi rẹ̀, torí pípé rẹ̀, torí agbára rẹ̀ lórúkọ Jésù, ẹ̀mí náà kó wọnú ayé yín, kó wọnú ayé yín. Nípa bẹ́ẹ̀ kí gbogbo òkè kó máa dilẹ̀, ohun gbogbo tí ṣe ti yín kọ́lọ́run kó ṣe láṣẹ pé ogun tó lòún dúró tì yín lórúkọ Jésù kó parẹ́. Gbogbo ọfà tí a rán wọnú àgọ́ ara, omi ara àtẹ̀jẹ́ ara yín kó gbiná jáde kúrò, àtọ̀fà àtòrú ẹ̀ kó gbiná jáde, kí àwọn ọ̀tọ̀ pasán, kí wọ́n pòfo, kí wọ́n sì pàdánù ní gbogbo ọjọ́ ayé yín lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ.